العالمين النذير. ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. رضيت بالله. Network yẹn fẹ́ disturb wa gan lálẹ́ yìí. Ẹ rí i pé ó ti ń tó bí ẹ̀ẹ̀mejì tá a ti ń lọ tá à ń bọ̀ lórí afẹ́fẹ́. Ìrànlọ́wọ́ tá a fẹ́ lọ́dọ̀ yín ó ní kẹ́ ẹ máa bá wa tẹ love and like. Network yẹn fẹ́ lágbára. Meanwhile, message alẹ́ yìí, message tó sì wà very important ni, nítorí pé bàbá mi ló ní message alẹ́ yìí. Yóò máa strange sáwọn èèyàn pé, ah, bàbá rẹ bíi bò. Bẹ́ẹ̀ ni, bàbá mi ni, mi ṣe mistake. Gbogbo ohun tí jẹ́ ìmáàmù nílùú, gbogbo ìmáàmù ìlú, n tí mo mean by ìmáàmù ìlú, òun ni ìmáàmù tí ó jẹ́ aláṣẹ. Àwọn méjì ni wọ́n máa darí ìlú. Ẹni àkọ́kọ́ lọ bá ìlú. Ọba ìlú ó ní ẹ̀dá kan tọ́lọ̀ ń dá tólúwa ní kó máa rẹpizẹ́ǹtì ara ẹ̀ nínú àṣẹ. Ìmọ̀ bóyá àwọn èèyàn wà pẹ̀lú mi, ok? Ẹnì kejì nílùú ìlú tó jẹ́ aláṣẹ, òun náà ni àwọn olórí ìjọ kọ̀ọ̀kan nínú ẹ̀sìn. A kí ọba ọlọ́lá, ọba oníkẹ̀ẹ́, ọba olóore, a kí ọba alánàá, a kí ọba tó ga, a kí ọba aláforíjìn, ọba tó gbọ̀ngbọ́n. Kò sí nǹkan náà bó ṣe lè tóbi tó tí a wàá fi wé títóbi Ọlọ́run. Allahu akbar min kulli kabir. Ọlọ́run lágbára ju gbogbo ohun tí lágbára lọ. Ìrẹ́ Ọlọ́run la kí. Ọlọ́run ọba àlékè ọlá tàǹkì kì í sọba tó níbẹ̀rẹ̀, a gbọ́dọ̀ retí ọjọ́ títàn ẹ̀. Allahu huwal warith, òun nìkan lọ́ba tí ó jogún ayé. Olúwa kí ẹ. Àlékún kẹ́, àlékún àánú, àlékún ìdùnnú, àlékún oríire, Ọlọ́run bá a ṣe fọ̀rẹ́ rẹ̀ Ànábì wa Muhammad. Láàyè kanú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun. Ó ní kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi. Ó ní la nufarriqu bayna ahadin min rusuli. Eléyìí làwọn adjective kó tó fi qualify àwọn ànábì rẹ̀ láti lè fún àwa tá à ń bọ̀ ní wọ́nì wípé ní akọ́wọ̀n sídìkọ́ni, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ àwọn ànábì Ọlọ́run tán kó má ṣẹ́kù síbi kankan. Ìrẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, akíọ bá a ṣàlékún ìkẹ́ rẹ fún gbogbo àwọn ànábì rẹ tí wọ́n ti ṣáájú ṣáájú Ànábì wa Muhammad tó fi wá dórí khataman nabiyyi, ẹni ọgbẹ̀yìn àwọn ànábì, imamul muttaqin, aṣáájú àwọn olùbẹ̀rù Ọlọ́run, imamul mu'minin, aṣáájú àwọn olùgbọ́ Ọlọ́run gbọ́, imamul mursalin, aṣáájú gbogbo àwọn ànábì tí wọ́n ṣáájú ẹ̀. Òun ló kéré lọ́jọ́ orí, àmọ́ ń lọ̀gá wọn. Huwa imamu kulluhum, ó ní ọ̀gá gbogbo wọn, òun náà lànàbì wa Muhammad. Lẹ́yìn náà, òun náà lákì gbogbo àwọn àfáà tí wọ́n lo àná rẹ̀, wọ́n lò ó dáa púpọ̀ débi pé Ọlọ́run ọba àlékè ọlá ó sọ irúfẹ́ àwọn àfáà àti ipa tí wọ́n ń kó nínú ayé.
Àti bóun ṣe bàbàrà wọn tó láàyè kan ní Al-Qur'an. Olúwa ní shahida Allahu annahu la ilaha illahu, ó ní wal malaika wa ulul ilmi qa'iman bil qist. Olúwa ní àwọn ẹni mi, wọ́n mọ̀ ṣẹ̀rí pé kò sí ẹnìkan àyàfọ́ Ọlọ́run. Èmi tí mo ní wọ́n náà, èmi náà tún jẹ́rìí ara mi pé mi nìkan ní níbẹ̀rẹ̀, èmi nìkan sì ní ní tán. Mi níbi mo ti sẹ̀, mi sì níbi tí ń parí sí. Àwọn màláìkà mi náà sọ bẹ́ẹ̀, àti àwọn ulul ilm, àwọn olùgbàgbọ́ òdodo. Àwọn wo ni qa'iman bil qist? Àwọn tí wọ́n ní istiqama, àwọn tí wọ́n dúró déédéé. Ọlọ́ba àṣàlékún àwọn ẹni rí náà lákọ́mọ ní kí ó níbẹ̀, onítẹ̀sùbá àti ńbẹ́ńbẹ́, oníwàásì tí ńbẹ́ńbẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń rí wa. Àkọ́kọ́ ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ lálẹ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi share program yẹn kó pọ̀, ẹ bá mi love ẹ̀ kó pọ̀, ẹ jẹ́ kí program yẹn kó fò fẹ̀rẹ̀, kó lọ bá ìmáàmù àgbà nílẹ̀ Ògbómọ̀ṣọ́ lára. Mo fẹ́ kí ìmáàmù gbọ́ mi lálẹ́ yìí. Ọ̀rọ̀ náà kàn mí gẹ́gẹ́ bí Ummul Mu'minat. Mo gbọ́ khutba ìmáàmù kan tí wọ́n fi ń ṣàlàyé nípa bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn àti ọjọ́ tí wọ́n fẹ́ yan ẹni tó jẹ́ mufti Ọ̀yọ́ State. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mufti yẹn. Ìmáàmù wa ṣàlàyé pé ilé àwọn ni wọ́n mú lẹ́tà wá, ilé àwọn ni mufti ti wá gba lẹ́tà, kódà ọ̀dọ̀ àwọn ni gbogbo àwọn ẹbí ti wá dúpẹ́. Léyìí tó jẹ́ wípé ní hakọ́ni wọ̀sídẹ́kọ́ni, ọmọ ní bá bàbá rẹ̀ sọ̀rọ̀, a kì í sì rí kékeré mímọ̀. Gbogbo àwọn tí Olúwa àlékè ọlá bá ti fi ìmọ̀ kẹ́, dandan ni fún onílàákàyè láti respect ìmọ̀ tí ń bẹ lára wọn. Olúwa ọba àlékè ọlá náà pọ́n ìmọ̀ lé, Ọlọ́run bàbàrà mímọ̀, pàápàá jùlọ ẹni tí ìmọ̀ rẹ̀ bá dàpọ̀ mọ́ ti ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run láwọn tó wọn ò ní síjú àánú wò ó ní àwọn tó jẹ́ wípé wọ́n á fi ìmọ̀ wọn tọ ìbẹ̀rù Ọlọ́run lọ. Ìmọ̀ wọn ò níbàámu pẹ̀lú ìwà rẹ̀, ìmọ̀ àwọn kan ò níbàámu pẹ̀lú ìtẹríba. Láàyè kan ní Al-Qur'an, bàdà a'udhu billahi, Olúwa ní watansawna anfusakum òun afala tubsirun afa. Ṣẹ́yìn náà ti rí i pé network yẹn ò bá wa sọ̀rẹ́, network yẹn ń dà wá láàmú gan, ó ń disturb wa gan. Mi ì fẹ́ kí program yẹn, mi ì fẹ́ kó pẹ́ rárá. Mo sì ń bẹ̀ yín nítorí Ọlọ́run àtànábì. Number one, òun náà ni pé ó wù mí púpọ̀ bólúwa bá fi ààyè lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kọ́lọ́run kó jọ kó bá mú network yìí dúró. Tó bá jẹ́ pé wọ́n bá ń flag ẹ̀ ni, bóyá tẹ́ ẹ bá ń bá wa tẹ love and like, tẹ́ ẹ ń bá wa gbọ́wọ́lé love and like, ìyẹn lè jẹ́ kó dúró. Bóyá tẹ́ ẹ bá ń bá wa share rẹ̀ tó pọ̀, ìyẹn ò lè fa kó dúró dáadáa. Àmì tí í ṣe nínú gbogbo ẹ̀, wallahu alam. Náà ibi tá a dé níbi tá a ti ń kí àwọn onímọ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n lo àná dáadáa. Mo à ń fi ibi tí mo dé yìí ni mo fi wá ń ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn tó lù wọ́n bá lékè ọlá respect òun ni àwọn ulama, àwọn àfáà tí e pé tòun ti ìbẹ̀rù Ọlọ́run ní ìjà àfáà wọn. Wọ́n dúró ti Ọlọ́run púpọ̀, wọ́n dúró ti bizat, wọ́n dúró ti pẹ̀lú ìwà, wọ́n dúró ti pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, wọ́n dúró ti pẹ̀lú tàwọ́dùn tí wọ́n ń pè ní ìṣe ìtẹríba. Wọ́n rí náà ríra wọn.
Àwọn kan nìyẹn. Àwọn kan wá wà nínú ayé, onímọ̀ náà ni wọ́n, ṣùgbọ́n láti ayé òní wọn ti padà di aláìmọ̀kan nípa pé ìmọ̀ wọn ò di òfìfo kí wọ́n tó lọ bọ́lọ́hún. Tán bá tún wá déwájú Ọlọ́run, Ọlọ́run ó tún wá sọ pé ó dáa kó mọ̀ sí nǹkan kan tó máa ṣẹ́kù lára wọn mọ́ ní mímọ̀. Pẹ̀lú òfìfo ni wọ́n wọnú ná. Ọlọ́run fi wá wọ́ọ̀nù gbogbo ní mímọ̀. Olúwa ní atamuruna nasa bilbir, ó ní wa tansawna anfusakum, ó ní wa antum tatluna alkitaba afala ta'qilun. Olúwa ní gbogbo ẹ̀yin tẹ́ ń pa àwọn èèyàn láṣẹ ìbẹ̀rù Ọlọ́run, atamuruna nasa bilbir, ma mana hadhi, ẹ̀yin tẹ́ ń ṣe kí ni? Atamuruna nasa bilbirri, atamuruna nasa bittaqwa, atamuruna nasa bil istiqama bi jihad. Ẹ̀yin tẹ́ ń gbìyànjú láti wo ipò dáa, ẹ̀yin náà jẹ́ olùgbìyànjú, ẹ̀yin náà jẹ́ ni tó máa dúró déédéé, ẹ̀yin náà jẹ́ ni tí ó máa bẹ̀rù Ọlọ́run. Wa tansawna anfusakum, àmẹ́yìn gangan tẹ́ ń kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ tí náà tó nǹkan. Olúwa ní wa antum tatluna alkitaba, ẹ̀yin lẹ́dẹ̀ ń pín àwọn èèyàn ní tírà, ẹ̀yin la fún ní tírà pé kẹ́ ẹ distribute ẹ̀, ẹ ṣàlàyé ntọ́lọ́run fẹ́, ẹ sọ ntọ́lọ́run fẹ́. Olúwa ní afala ta'qilu. Ọlọ́run ní look, ẹ ṣe làákàyè. Eléyìí ni message látòrí mi tí mo jókòó yìí tí ṣe Ummul Mu'minat, tèmi náà mọ tátàtà níwọ̀nba, torí ipá láì nílà kẹyẹ̀dá oní ọmọ sọ pé gbogbo nǹkan Olúwa ọba àlékè ọlá lọ́ba alámọ̀tán. Láàyè kan Olúwa ní yas'alunaka birruhi, ó ní kuli ruhu min amri rabbi ma utitum minal ilmi illa qalila. Ọlọ́run fẹ́ nìkankan ní nǹkankan àfi tíntín, kò sí tí èèyàn lè mọ̀ àyàfi díẹ̀. Alhamdulillahi rabbil alamin. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá fànàbì, àwọn ẹni rẹ̀ àkí wọn, gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ wà lórí platform, àlékún àlùbáríkà Ọlọ́run, àlékún ìdùnnú, àlékún àlàáfíà, àlékún dáadáa, Ọlọ́run kó jọ kó jọ ọmọ jẹ́ tiwa. Lálẹ́ yìí, àtọ̀sán ni mo ti kọ àkọlé yẹn. Mo ní ọmọ fẹ́ bá bàbá rẹ̀ sọ̀rọ̀ torí a kì í rí kékeré bàbá. Gbogbo ẹni ó bá ti jẹ́ ìmáàmù ìlú, bàbá èmi Kàfílà ni, torí pọ́nmọ ìmáàmù àgbà ni mí. Bàbá mi ni late chief imam of Ibadan land. Àwọn ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀ ni mí, ẹni tó ní bíbí ni mí, mo ní títọ́. Àwọn tó bí mi bí mi sínú mímọ̀, àwọn tó bí mi wọ́n tún tọ́ mi sínú mímọ̀, àwọn tó bí mi tún bí mi tán wọ́n tún tọ́ mi. Àwọn ìran mi ni wọ́n wá láti Senegal lọ ìlú Ọ̀yọ́, láti Ọ̀yọ́ lọ Sẹ́yìn, láti Sẹ́yìn ni wọ́n ti polówó Islam wá Ìbàdàn. Ara àwọn ẹbí tó ń jẹ́ ẹbí ìpìlẹ̀ ó làwọn tí wọ́n ní mí. Mo wá fẹ́ sáré dojú ọ̀rọ̀ kọ Fadilati Sheikh Al-Alim Al-Allama Al-Fadil Al-Tamtama Bil-Ilm Al-Doctor, ìmáàmù àgbà ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn adjective tí mi qualify yín yẹn kì í ṣe mùjámálà o, ntọ́ bá yín mọ rẹ́gí ni, kì í ṣe mùjámálà. Ọ̀tọ̀ ni kí wọ́n máa tó ń téèyàn ò tó, kéèyàn mọ́ kán máa tó mọ́ yẹn lára. Ìgbà míì wà táwọn èèyàn bá wòye pé lágbájá, ẹ jẹ́ ká tó nǹkan tí ò tó mọ́ lára, bóyá nítorí ipa fẹ́ gbó lọ́wọ́ ẹ̀. Rárá o, ẹni Ọlọ́run bá kí nípa mímọ̀, ẹ jẹ́ á bá kí. Ẹni ọba pọ́nlé nípa mímọ̀, ẹ jẹ́ á bá pọ́nlé. Ẹni ọba kẹ́ nípa mímọ̀, ẹ jẹ́ á bá kẹ́. Torí ìwọ tó ọ̀bọ lọ́n kí, ìwọ tó ọ̀bọ lọ́n pọ́nlé, ìwọ tó ọ̀bọ lọ́n kẹ́ fúnra ara rẹ ló ń jẹ pẹ́rẹ́ ara ẹ̀. Ó mì pé The first message tí mo ní òun lọ́dọ̀ imam. Gbogbo ọmọ tí ó bá sọ̀rọ̀ yóò kọ́kọ́ sọ̀rọ̀ sínú ilé wọn náà. Kò sẹ́ni tí ò mọ̀ wípé ọba lẹni àkọ́kọ́. Ìmọ̀ ọba yẹn jẹ́ mùsùlùmí, ìmọ̀ ọba yẹn jẹ́ Christian, ìmọ̀ ọba yẹn jẹ́ àbáláyé, tó bá ti lè jẹ́ ọba àlú, òun lẹni àkọ́kọ́. Subhanallah. Network yẹn ń disturb wa gan, network yẹn ń dà wá láàmú gan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi tẹ love and like, ẹ máa bá mi tẹ love and like. Ọ̀dọ̀ bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo wà. Ṣáájú kí n tó wá sọ̀rọ̀ yín gangan, mo fẹ́ pè yín sí àwọn imam tí wọ́n ti ná ayé tán àtàwọn tí wọ́n ń lo ráná lọ, tí wọ́n ti jẹ́ imam ṣáájú kẹ́yìn tó dé. Nǹkan kan bẹ tí mo fẹ́ fàyọ̀ ń bẹ. Àwọn imam tí wọ́n ti lo ayé, tí wọ́n ti padà sọ́dọ̀ Ọlọ́run, àti àwọn tí wọ́n wà lórí dáwọ́là imam tó jẹ́ pé wọ́n senior yín nípa dídi ìmáàmù ìlú, mo fẹ́ fọ̀rọ̀ wọn ṣe àdílà fún yín. Àkọ́kọ́ tó jẹ́ àpèjúwe tó wà kámi tó sojú mi tí mi kéré, òun làpèjúwe ti bàbá mi. Ìgbà tí bàbá mi ń bẹ lórí imam, ṣáájú kí bàbá mi ó tó jẹ́ imam, òun ni gbogbo aráàlú ti fẹ́ bàbá mi láfẹ̀ẹ́ tán. Ìlú fẹ́ni lóyè ni wọ́n máa pe bàbá mi, torí pé bàbá mi pọ̀ ní mufassir. Bàbá mi ni wọ́n máa ń pè ní Abdulkarimi oníkunkéwú. Tí bàbá mi bá ń ṣe tafsir, ẹ ní fẹ́ listen sí tafsir ẹlòmíì mọ́ yàtọ̀ sí ti kẹ́ ẹ máa gbọ́ tí bàbá tó bí mi. Ó ti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n ti develop interest látara mímọ̀, torí bàbá mi jẹ́ ẹ̀dá kan tí wọ́n rí náà ríra wọn. Bàbá mi jẹ́ ẹ̀dá kan tó ní tàwọ́dùn. Ní tí ń pè ní tàwọ́dùn ní ìtẹríba. Béèyàn bá jẹ́ ọmọ èké, tó bá dé ọ̀dọ̀ bàbá, bàbá study ẹ̀ tán, bá rí pé ní tó ń mọ nǹkan kan tó ju tiwọn lọ ni, bàbá wàá jura wọn lẹ̀ fún tì nítorí ní ti ń bẹ lọ́dọ̀ ẹ̀. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé ńgbà tí bàbá wa di ìmáàmù tán ní ọdún kan, Brother Kúnlé Sanni, wọ́n lọ ja ìjà ẹ̀sìn kan ní Ọ̀yọ́ State nígbà tí gómìnà ti ń bẹ ní orí àga nígbà yẹn, tí ẹnìkan nínú school tó ṣe aburú pẹ̀lú àwọn tí wọ́n ń lo ìjáàbù ní school. Àwọn nàkọ́mì wá dìde, wọ́n wá lọ bẹ̀rẹ̀ ìjà. Ọ̀rọ̀ yẹn wá dó tí bàbá mi. Bàbá mi ló wà lórí khilafa imam lọ́dún tí mò ń wí. Bàbá mi sì múra gbági, wọ́n sì tẹ̀lé àwọn Brother Kúnlé Sanni. Wọ́n ní kí ló dé? Wọ́n ní ọ̀dọ́ là á ṣe nítorí ipò ọ̀dọ́ ló ní ọ̀la. That is number one. Ìgbà wọn bí wọ́n là á gbọ́dọ̀ ṣe tọ̀dọ́, àwọn ọ̀dọ́ ló ní ayé. Abiyamọ kì í ronú pé kí nǹkan bàjẹ́, àfi ká support ọ̀dọ́. Nígbà náà, gómìnà tó wà lórí ìjọba ó soft pedal nígbà tí wọ́n ti rí pé imam wọ́n ti ṣe tàwọn ọ̀dọ́. Oríṣiríṣi àwọn challenges tí wọ́n rí lọ́dọ̀ àwọn aráàlú, lọ́dọ̀ àwọn èèyàn míì, àwọn ọlọ́lá, bàbá of mind. Ọ̀kan nìyẹn. Mo tún wá fẹ́ fò fẹ̀rẹ̀, mo fẹ́ lọ ìlú Ọ̀fà, mo fẹ́ dọ́dọ̀ bàbá ìmáàmù Ọ̀fà. Mo fẹ́ mú yẹn wá ní àdílà kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí wọ́n listen, kí wọ́n gbọ́ mi yé dáadáa, kẹ́ ẹ gbọ́ mi yé dáadáa. Ṣẹ́rí gbogbo àwọn àdánwò tó ju yín kàn yẹn, gbogbo tó ju yín rí yẹn, ẹ foríjì mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn problems yẹn tó ń padà jẹ ẹyọ sẹ́mọ̀ pé báwọn ọ̀rọ̀ kan bá ti ń wáyé, àwọn ọ̀rọ̀ kan máa le, àwọn ọ̀rọ̀ kan máa le. Èyí náà jẹ́ sábàbí díẹ̀ níbẹ̀. Ẹ mọ̀ pé kì í ṣe ọjọ́ orí ni wọ́n ń pè lágbà. Ọlọ́run ló mọ iye tí pé kì í ṣe pọ́ lọ́jọ́ orí, àmọ́ ipò àgbà lọ́lọ́run ọba tó sí. Ní ọdún tí bàbá wa Ìmáàmù Ọ̀fà di ìmáàmù, èyí tí mò ń sọ yìí, ọdún yẹn jẹ́ year 2002. Mo wá wà ní hajj.
Mo tẹ̀lé àwọn obìnrin Ọ̀yọ́ State, a lọ perform hajj ní Madina. Ó ní mo ti pàdé àwọn obìnrin méjì kan, lọ sí rọ́ọ̀dọ̀, lọ sálámà sànàbì. Ṣáájú ká tó lọ ní wàhálà ti dé tí wọ́n ní ìmáàmù Ọ̀fà, wọn ò gbọ́dọ̀ jẹ́ imam, wọn ò gbọ́dọ̀ fi hàn jẹ́ imam. Oríṣiríṣi àwọn aburú ni wọ́n tò mọ́ ìmáàmù lára, oríṣiríṣi àwọn tẹ́tí ò gbọ́dọ̀ gbọ́ níbàjẹ́. Ṣe mọ̀ wípé kò sí tí wọ́n ń pè ní gíga? Gbogbo ẹnikẹ́ni tí ó bá mẹ́ǹtẹ́ni gíga, bí oríire bá ṣe pọ̀ tó, oníkẹ́lẹ́mọ́ ni ó ṣe tó. Bóríire bá ṣe pọ̀ tó, òun lálábòsí ó ti ṣe tó. Bí oríire bá ṣe pọ̀ tó, òun ni àwọn mùnáfìkì ó ṣe fọ́n kàlù tó. Bóríire bá ṣe pọ̀ tó, òun ni àwọn oníbàjẹ́, òun ni wọ́n ṣe tó. Àwa dé Baitul Atiq ní Maka, mo ń ṣe tawaf lọ́wọ́ ni mo rí àwọn mẹ́wàá. Àwọn mẹ́wàá wọ́n wá láti ìlú Ọ̀fà, wọ́n jẹ́ ọmọ bíbí inú Ọ̀fà gangan. Gbogbo tawaf wọn méjèèje, bàbá ìmáàmù Ọ̀fà ni wọ́n fi ṣépè. Ó wá ká mi lára, èmi parí tawaf ṣáájú wọn, mo lọ ṣe tawaf náà fi mo wá wà bí rúkúnù lìyẹ̀mín, mo ń ṣe náà fi lọ́wọ́. Máa rí i pé wọ́n ṣe tán, àwọn kan wá bá mi, àbí mò ń ṣe náà fi lọ́wọ́ lẹ́yìn tawaf, wọ́n á bá mi, máa bí wọ́n, mo ní kí ni ìmáàmù ṣe tó tó bẹ́ẹ̀? Kí ló dé? Kí ló le tó yìí? Wọ́n ro ẹjọ́ náà, àárí bómìlà. Wọ́n sàní táwọn fẹ́ onípa, àwọn fẹ́ ìmáàmù lórí khilafa, àwọn ò fẹ́ kí wọ́n jẹ́ ìmáàmù. Ọ̀rọ̀ yẹn le, ọ̀rọ̀ yẹn burú, etí ò gbọ́dọ̀ gbọ́. Gbogbo àwọn ìbàjẹ́, ìbàjẹ́ tó jẹ́ pé bí etí bá gbọ́, òun làwọn ará Ọ̀fà hun mọ́ bàbá ìmáàmù. Ẹ wá wọ ayé alukur'an tó wà ní wa qul jaa al-haqqu wa zahaqa al-batil innal batila kana zahuqa. Máa fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ kan sìn léyìí tó yé mi, tó yé ẹ̀yin, tó yé everybody. Wọ́n ti ń jẹ ìmáàmù lọ́fà láti ọdún tó ti pẹ́ o. Ó ti pẹ́ tí wọ́n ti ń jẹ ìmáàmù lọ́fà. Wọ́n ti ń jẹ ìmáàmù ńlẹ̀ Yorùbá látọdún tó ti pẹ́, ká sọ pé South West wọ́n ti ń jẹ ìmáàmù. Ṣùgbọ́n ẹ bá mi júwe ìmáàmù kan tí ó lóko tó ìmáàmù Ọ̀fà lónìí lónìí tílẹ̀ mọ́ yìí, tó wà lórí ìkhìláfà ìmáàmù, tó jẹ́ dáín olùpẹ̀ni sókèsì. Àwọn ni ìmáàmù, àwọn ni oníwàásí both home and abroad, tí wọ́n lè máa sọ̀rọ̀ kó sọ pé ta ló ń sọ, àfi kó mú jọ́tà tó fi máa jọ́ọ̀tì nǹkan. Ẹ mọ̀ kéèyàn máa tú àròbíyà, kó máa tú sí wẹ́wẹ́ nílògà Yorùbá, kó o sì máa mọ̀ pé kéwú làáfàá yìí ń wí, òní ìmáàmù Ọ̀fà. Wàláì kìí ṣe mùjámálà. Ní tí máa fẹ́ lò ń bẹ ó ní pé ẹ wá wo àwọn àdánwò, ẹ wo oríṣiríṣi tó ju bàbá ìmáàmù kan, ẹ wo ohun tí wọ́n hun mọ́ wọn, ẹ wo àsìkò ọ̀tẹ̀, ẹ̀yin ẹ wo ọ̀tẹ̀ tí gbogbo ìlú, gbogbo aráàlú tó dì mọ́ yàn nítorí pé wọ́n fẹ́ lóye. Kí ló jẹ́ kí bàbá yẹn ó jẹjà nígbà yẹn? Bàbá ìmáàmù ò dún pínpín, wọ́n sọ pótó, wọ́n ní ó tó àkéré. Ṣe gbọ́? Mo ní mo tẹ̀lé, mo lọ sí hajj, mo lead àwọn obìnrin Ọ̀yọ́ State lọ sí hajj lọ́dún yẹn. Ọ̀kan yẹn imam ní tí mo fẹ́ sọ ni pé bí ọ̀tẹ̀ bá ṣe tó, bí gíga bá ṣe tó, bálùbáríkà bá ṣe tó, bóríire bá ṣe tó, òun náà lọ̀tẹ̀ ṣe máa tó. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ ti ń sọ̀rọ̀ jù. Imam, ẹ ń sọ̀rọ̀ pọ̀. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn náà, àwọn èèyàn fi implicate yín bí ìgbà tí èèyàn ti rẹ̀ sínú problem. Àwọn ọ̀rọ̀ kan bẹ, irú àwọn àṣìṣe yìí, irú àwọn problems yìí, àwọn àṣìṣe yìí, obìnrin ní máa ṣerú ẹ̀. Wọ́n sọ pé nítorí ipò jóbìnrin ni. Ṣé ń pè mí náà, tèmi náà jókòó yìí, ẹ wo ohun tí ojú mi kàn gbà tí mo fẹ́ jẹ oyè Ummul Muminat.
Ìgbà tó ń fẹ́ fún mi ní oyè Ummul Muminat, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé oyè Ummul Muminat yẹn, ọ̀tẹ̀ Ìbàdàn, ọ̀tẹ̀ ìlú yìí kò jẹ́ wọ́n jẹ́ rí oyè yẹn maintain nítorí ìbínú, nítorí pé n tá a mọ Ìbàdàn mọ̀ òun ni kí wọ́n dìtẹ̀, kí wọ́n wò pé n tó ń ga yìí inú ń bí àwọn sí, kán sì pé bíríkótó nítorí ọ̀tẹ̀. Àwọn àsìkò kan bẹ, ọ̀kan nìyẹn, ọ̀kan nìyẹn. Ọlọ́mọba àṣàlékún kẹ bàbá Kamaldeen Al-Adabi, abẹ́ Ọlọ́run o, abẹ́ Ọlọ́run o. Àwọn èèyàn nìyẹn. Mo fẹ́ sáré pè ń ṣàkíyèsí, ṣèbí ìlú mímọ̀ nílọrin, ìlú àwọn àfáà ní ibẹ̀. Àwọn years, ẹ wo bàbá nínú àmánà, ẹnìkan ọ̀gá tó wọn nínú òdodo, ẹnìkan ọ̀gá tó wọn nínú sùúrù, ẹnìkan ọ̀gá tó wọn nínú sùúrùsùúrù tí wọ́n ń pè láfaradà, ẹnìkan ò tó bàbá wa Kamaldeen Al-Adabi. Tó ń ti bí àlùbáríkà yẹn ṣe tó, boríire yẹn ṣe tó, bí dáadáa yẹn ṣe tó, wọ́n parọ́ mọ́ bàbá wa Kamaldeen rí, wọ́n parọ́ mọ́ wọn rí nílọrin tí wọ́n ní kó wo mọ́sálásí jẹ. Wọ́n wíri, wọ́n wíri sí bàbá yẹn. Ẹ wo bí bàbá yẹn ṣe tó, ẹ wo àlùbáríkà yẹn bó ṣe tó, ẹ wo sùúrù yẹn bó ṣe tó, ẹ wo àfaradà yẹn bó ṣe tó. Kí ni bàbá fi jẹjà? Sùúrù ni, àfaradà ni wọ́n fi jẹjà, àfaradà lọ́jà ò fi jẹ wọ́n. Bàbá wa Sheikh Adam, wọn lọ́n bá a sàlékún dáadáa. Àpèjúwe àwọn méjèèjì yẹn, ẹ mọ̀ páwọn àfáà tí wọ́n wọ́n mọ̀ṣúrù jù, táwọn èèyàn ò lè mọ̀ mẹ́nu bà lójúmọ́. Àwọn èèyàn olóríire alálùbáríkà kan láyé kò lè mọ̀ mẹ́nu bà àwọn orúkọ méjèèjì yẹn. Ẹ wojú, ẹ wo ohun tí ojú bàbá wa Sheikh Adam, ẹ wo ohun tó ju bàbá yẹn kàn láyé títí dójú ikú. Ẹ wo fìtínà, ẹ wo wàhálà, débi pé àwọn ọ̀tá wọ́n bá bàbá yẹn débi pé wọ́n sọ débi pé Ọlọ́run ló mọ iye ìgbà tán make attempt wípé kí wọ́n lè kúrò láyé nítorí ìbínú kádàrá, torí ìbínú mímọ̀, torí ìbínú gíga. Wọ́n jẹjà látara kíni? Látara sùúrù. Imam, n tó jẹ́ ń dẹnu ọ̀rọ̀ kọ yín ni pé ẹ̀yin ní dẹnu ọ̀rọ̀ kọ, ẹ̀yin fúnra yín ẹ mọ ibi tẹ́ ẹ kù sí. Àwọn ọ̀rọ̀ kan bẹ nínú àwọn ọ̀rọ̀ nínú èyí tí mo fẹ́ fi ṣe àdílà nísìn, òun ni ọ̀rọ̀ ní khutba kan tí mo gbọ́ lásìkò tẹ́ ẹ sì wà ní crisis náà ni, tí ò tiẹ̀ yẹ kẹ́ ẹ mú ẹnu lọ bí irú khutba yẹn lásìkò yìí rárá. Lásìkò yìí kò yẹ kẹ́ ẹ mẹ́nu lọ bí khutba yẹn. Òun ni khutba inna dina inda Allahi al-Islam. Òdodo ni tèmi pẹ̀lú yín jọmọ. Nínú àwọn tí wọ́n ń bẹ, tá a bá ní ká wo asla nílùú Ògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́ yẹn ṣèlú mùsùlùmí, àwọn Christian ni wọ́n tẹ Ògbómọ̀ṣọ́ dó. Later ni Islam tó wọnú ìlú Ògbómọ̀ṣọ́. Everybody ló mọ̀ wípé inú gbogbo ilẹ̀ Yorùbá, níbo ni Christian pọ̀ sí jù? Ògbómọ̀ṣọ́ ni. Èyí tèmi pẹ̀lú yín sì jọ mọ̀. That is number one. Ibi àyà Qur'an, wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu. Irú àwọn wáàsí yẹn lásìkò yìí, imam, kò yẹ kẹ́ ẹ ṣe. Lóòótọ́ lolúwa ọba àlekè ọlá sọ bẹ́ẹ̀ ní akọ́ wọn sídìkọ́n, kìí ṣe àsìkò crisis. A máa ní àwọn ọ̀rọ̀ tí máa bá àwọn àsìkò kan mu nígbà kan. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé àtiwájú yín, àtẹ̀yìn, àtọ̀tún àtòsì, ẹ wo iye àwọn tí wọ́n dìde nínú ilé yín tí wọ́n sọ pé yín ipe wọn bí yín bẹ̀ yẹn. Ẹ dákun, ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ẹ ti ẹ̀já tí a jọ ká dàálẹ̀ ká tún sà. Ṣé gbogbo bẹ́ẹ̀ báwọn èèyàn bá sọ pé nìkan ọmọ àlè ni, ṣé gbogbo ọmọ àlè ṣe ní máa ya olórí ibú ni?
Ọlọ́run ló mọ iye ọmọ àlè tẹ́ pé ló gbé ìdílé mi ga tí wọ́n fi dèèyàn. Ọlọ́run ló mọ iye. Ká tó wá ní ẹ̀yin kì í sọmọ àlè, ogun ni. Kò wá sí ní tá a fi ṣẹ́gun tó ju sùúrù lọ, tó ju sùúrù sùúrù lọ, tó ju àfaradà lọ.